Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí báyìí. Gbogbo yín pátápátá, abiyamọ ayé, ẹ̀ mà ní fojú sunkún àwọn ọmọ yín o. Ìwọ abiyamọ tó láǹfààní láti pàdé fídíò, bá mi share, kò lè bá mi like, torí pé mo mọ̀ pé máa jọ ṣe gbogbo aláǹfààní ni. Àwọn kan tí wọ́n mọ̀ pé kò ní ṣe láǹfààní làwọn elite, torí pé àwọn náà ni wọ́n ní Nàìjíríà, àwọn náà ń pàṣẹ mi. Tí federal government tó bá ti mọ̀ pàgbára wọn ò ká insecurity tó ń lọ ní Nàìjíríà, mo bẹ̀ wọ́n pẹ̀lú gbogbo nǹkan wípé kí wọ́n jọ kán ṣàánú àwa abiyamọ, kán bá wa cancel NYSC, because motive tó fi gbé NYSC sílẹ̀ nígbà tí wọ́n jagun tán, fáwọn àǹfààní àwọn tí ò bá mọ̀, kí n sáré brief ẹ̀, ni wọ́n wò pé kí á ti jagun, kò sógun mọ́, kò sí ọ̀tẹ̀ mọ́, ká lè mọ̀ pé ó ti jọ tọ́nu ara wa. Táwọn ọmọ wa bá ti kàwé tán, kọ́mọ Yorùbá máa bọ̀ nílẹ̀ Yíbò, kọ́mọ Yíbò lọ sílẹ̀ Haúsá, torí pé tọmọ tiẹ̀ bá wà lọ́dọ̀ tèmi, mi ì ní lè ṣe ìjàmbá fáwọn ọmọ tiẹ̀, torí pé mo mọ̀ pé ọmọ tèmi náà wà lọ́dọ̀ tiẹ̀. Bọ́ àwọn èèyàn ò tẹ̀lé motive yẹn mọ́ sí i. A nífẹ̀ẹ́ ara wa, ká lè nífẹ̀ẹ́ ara wa náà ṣe gbé kalẹ̀. Kò sífẹ̀ẹ́ àfi tá a bá ń tan ara wa jẹ. There is nothing like one Nigeria. Bọ̀ kí ló wá jẹ́ tó wá jẹ́ pé àwọn federal government ló máa tún máa support nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Because tí ẹ bá máa support, kí ló dé tí ẹ cancel NYSC? Ẹ cancel ẹ̀, because àwọn ọmọ tẹ́ ń gbé lọ sáwọn ìlú yẹn, ìfọ̀nàfọ̀ṣù ni àwọn òbí wọn wà. Kò sí assurance kan máa délùú yẹn láyọ̀. Tó bá dèdè bẹ́ẹ̀ láyọ̀, kò sí assurance kan máa sìnjọba tán láyọ̀, pé wọn ò ní wá jí wọn bí àbí kan pa wọ́n ní kú òjijì. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé fẹ́ cancel, kọ́ ọmọ Haúsá serve ńlẹ̀ Haúsá, kí Ìgbò serve ńlẹ̀ Ìgbò, kí Yorùbá serve ńlẹ̀ Yorùbá, Middle Belt, kó kálukú serve ńlẹ̀ bàbá ẹ̀ ní ìlú abínibí wọn, títí dìgbà tí agbára yín á fi ká àwọn agbésùmọ̀mí tó ń pa àwọn èèyàn káàkiri. Ọlọ́run má jẹ́ kábíyamọ fi ojú sunkún àwọn ọmọ wa. Tẹ́ bá lọ wo statistic láti 2011, ẹ lọ Google ẹ̀ pé NYSC mélòó náà ti pa, mélòó náà ti jí gbé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ wá dàgún alẹ́. Nínú òfin, nínú ọlá la fi tọ́ àwọn ọmọ wa. Níjọ́ tá a rí jẹ, níjọ́ tá a rí jẹ, obìnrin mi ṣe tí ò yẹ kó ṣe, ọkùnrin mi ṣe tí ò yẹ kó ṣe, torí kọ́ ọmọ wọn lọ lọ school. Ẹlòmíràn máa ní, ó yá, ìwọ jókòó, ẹ̀gbọ́n ẹ ó mọ̀wé, àbúrò ẹ mọ̀wé, jẹ́ ká jọ rán. Tó bá wá rán tó bá ṣe tán, òun máa lọ. Ru ọmọ bẹ́ẹ̀ tó bá wá ṣẹlẹ̀ tán, kí ni ọ̀nà ẹ̀yọ kan tẹ́ ẹ máa fún wọn? Ẹ máa da green white green bó pósí wá bá wọn lé. Mi ò mọ̀ bóyá fún wọn check abẹ́ fún wọn. Ta ló sọ pé àwọn ọmọ tí wọn ò lè ṣoríire lọ́la? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjọba Nàìjíríà, tápá yín ò bá ti ká banditry, ẹ bá wa cancel NYSC. Ire o.